Dùgbẹ̀ tí mì lókè yìí ò gbọ́dọ̀ já. Bọ́ba lè já, ogun tó jogun lọ là ránṣẹ́ sí. Bógun bá lè dé tán, kí gbogbo ọmọ aládé ó yá múra ni. Ìṣòro orílẹ̀-èdè yìí là sì ń yanjú lọ́wọ́, ẹ tún wá fẹ́ mọ́ dájẹ́sì sílẹ̀. Ogun tẹ́ ẹ rí òun kì í bímọ re. Bí ọba bí kù máa sì bí kóńdó. Ẹni ọba rántí ogun abẹ́lé tó ṣẹlẹ̀ níjọ́ òun ló lè sọpa burúkú tó gun kó nínú ayé ẹni. Ogun ìjà ẹ̀sìn tẹ́ ẹ rí òun ó burú kọjá ogun lẹ̀ sílẹ̀. Ogun ìjà ẹ̀sìn, ẹni bá sojú ẹ̀rí ni ó ṣàlàyé gbogbo ọ̀hún tí gbóná tó. Ebe rántí ọdún tó ṣẹlẹ̀ lókè ọya, ṣe é rántí iye ẹni tó bógun lọ? Báwúsá ti pọ̀ tó, wọ́n mọ̀ gbógun ọ̀hún ó dé wọn kù díẹ̀. Mélòó ni gbogbo wa nílẹ̀ Yorùbá tẹ́tún wá ń bára yín pète ìjà lọ́wọ́lọ́wọ́? Gbógun bá fẹjú tán, gbogbo ẹni tó gun bá pakù báyá ni wọ́n máa pọ̀ táwọn èèyàn tó wà lóṣogbo. Ogun tí ó dàbí iyán, ogun tí ó dàbí ẹ̀bà. Ẹ wò ó, ìbẹ̀rẹ̀ ogun làárí o. Ibi tó gun ó fàdàgbà rọ̀ sí nígbẹ̀yìn ẹnìkan ò lè sọ. Ebe ni ogun bá pakù ní ìròyìn ogun ni. Ta wá la mọ̀ tó gun ọ́ tẹ̀rì, ta ló lè sọ pé wọ́n jagun ọ̀hún lájàyè? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ aládé gbogbo, etí yín mélòó? Ìbádá kẹ́ ẹ mórúkú tẹ̀ pààrònú, kẹ́ ẹ sì gbàgbọ́ndò lọ́wọ́. Àìmọye ẹni tó ní wá sínú tí wọ́n ti fẹ́ kógun wọlé sílẹ̀ Yorùbá lọ́jọ́ pípẹ́, ṣùgbọ́n wọn ọ̀rọ̀ náà ti wọlé ló ń ṣe wọ́n ni. Ìgbà tẹ́ ẹ bá wá dáná ọ̀tẹ̀ tán, àwọn á lo àǹfààní láti wọlé kanlẹ̀ sínú ìjà. Ẹ rántí o, ẹlùlù tó pọ̀jò, orí ara rẹ̀ ni ó fi wọ́ọ̀rì bárọ̀dá òjò bá dé tán. Gbogbo ẹni tí ń kọrin ẹ máa jó lọ́mù wẹ̀yìn rẹ, irọ́ ni wọ́n ń pa. Ẹ rántí ọ̀pọ̀lọ́ tí ó ní ọmọ ṣe níjọ̀hún àná tó lòun ọ̀gbọ́, ṣe é rántí pé ran wọn kì í nírù? Gbogbo ẹ̀yin orí adé, ẹ̀yin ọrùn lẹ̀kẹ̀ gbogbo, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò rèé tíná ogun ó fi máa búrẹ́kẹ́ nílẹ̀ Yorùbá? Ẹ rántí, gbógun bá fẹjú tán, gbogbo yín lẹ̀ nílé jòkó láàfin tí wọ́n ti fi ń jọba. Èmi alágbà kì í wà lọ́jà ni kórí ọmọ tuntun ó dorí kodò lọ́jà. Ìgbà tó jẹ́ pé àárín ẹ̀yin ọba aládé náà ò sì gùn, kí wá lọ́ fẹ́ máàrin àwọn ọmọ ìlú gúnrégé? Ọba aládé tí ti ọba ẹgbẹ́ rẹ̀ mẹ́wọ̀n, èmi lẹ fẹ́ kó sọ. Àgbà tí ń bẹ níwájú tí ń tẹ̀lẹ̀ bàṣubàṣu, kí ló fẹ́ sọ fẹ́rù ẹ̀yìn tí ń bọ̀? Ẹ̀yin ìjọba òṣèlú, ẹ̀yin gómìnà mẹ́fẹ̀ẹ̀fà tẹ́ ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ dìde. Àròkọ ogun lèyí tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Bónílé bá fọwọ́ rọrí tí ò fura, ogun ní kóru wọn lọ. Ẹ tètè paná ọ̀rọ̀ yìí, èmi ń ké o, kó tó dogun wúlàwú mọ̀. Olúwawo ń lérí ogun, àlùfáà ń lérí ogun. Níbi erin méjì bá sì ti jà, àwọn koríko tí ń bẹ níbẹ̀ ni ò ní gbérí mọ́. Bẹ́ẹ̀ bá lágùntàn lọ̀rọ̀ òun ó dì tó sì lọ́ọ́ dewúrẹ́ dúdú ẹkẹ́ran. Báyé bá torí yín bàjẹ́, ẹlẹ́jọ́ jẹ́ níwájú ọba wáìdù lókè. Níbi tórílẹ̀-èdè yìí dé dúró, tẹ́nìkan ò lè sọ ibi tí ń lọ. Ìjà ẹ̀sìn lọ́wọ́ ayẹ kó kù wá kù nílẹ̀ Yorùbá. Ó ṣe ṣèbí ọlọ́mọ aládé lọ́gbọ́n jù nínú àwọn ẹ̀yà gbogbo ni. Àsọ̀gbọ́n àgbẹ̀jù àmọ́ pa ni, ọlọ́gbọ́n ti fọgbọ́n hanra rẹ̀ léèmọ̀. Ẹ̀yin ò mọ̀, ìwò tí ń wà parọ́ ọmọ Yorùbá bíi kí wọ́n fi dá lánìí lójú àwọn ẹ̀yà míì lórílẹ̀‐èdè yìí, bíi kọ́ mọ́ ṣe sí ti jẹ̀ràn Yorùbá mọ́. Ẹ̀yin ẹni wọ́n fẹ́ sùn jẹ, ẹ tún lọ́ọ́ fepo rárá, ẹ tún wá gọ sídìí àrò, ẹ ti jóná tán teyín teyín po. Wọ́n ti gba gbogbo ọgbọ́n tán lọ́wọ́ ìran ọmọ Yorùbá, àti wá dẹni agọ̀ lórílẹ̀‐èdè. Ẹ dúró ná, sọ̀rọ̀ ọjà tó wọ́n gógó lórílẹ̀‐èdè yọkàn yín kọ́. Àti mùsùlùmí, àtonígbàgbọ́, àtoníṣẹ̀ṣe, ààbò orílẹ̀‐èdè yìí kọ́ lẹ́yìn ń gbé mọ́. Torí tẹ́ ẹ bá ronú ni ẹ bá mọ̀ pọ́rọ̀ jẹ̀sìn kọ́ lọ́kàn lọ́rọ̀ wa. Ẹ jẹ́ pààrọ̀ kẹ́ ẹ pọ̀dọ̀fin inú yín, kẹ́ ẹ ronú nígbà méjì. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Ìkòyí ọmọ agbọ̀nyùn yan bí lólú, ọmọ ọlọ́tà ẹ̀gbin, ọmọ alérí ikúdogun òtòǹpòrò wọ́dù ọlọ́tẹ̀. Èmi lẹ̀sọ́ Ìkòyí tọ́gbàyà láyà táláyà náà ò lè gbin. Ìkòyí tọmọmọ ọlọ́mọdé ògùn tọ́lọ́mọ ò lè sọ̀rọ̀. Ogun fẹjú tán, ẹ̀sọ́ òpera wọn lórúkọ ni. Èmi ni Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbọ̀n tó bẹ́lẹ̀ jà.